Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti tún yan ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹni tí ó gbàdúrà fún àwọn tó fẹ́ dìtẹ̀ gba ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó tuntun sọ̀rọ̀ àṣírí kan ní ilé ẹjọ́ lónìí. Bàbá Ilébáyé, gbajúgbajà amúlùúdùn obìnrin kan, ló ti sọ ìdí pàtàkì tí òun ṣe na ọmọ rẹ̀. Ọmọyẹlé Sowore ló ti ṣe àtìlẹ́yìn fún Aisha Yesufu láti díje dupò ti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn adigunjalè kan ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ló ti léwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti ṣe àbẹ̀wò sí ọba aládé kan ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti yan ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gágun Adéyínká Fádéwà gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò ti ilé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ló jẹ́ nínú ọ̀rọ̀ kan èyí tí akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà George Akume bu ọwọ́ lù lónìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yàn látàrí àwọn ohun tí ó ti gbé ṣe àti àwọn àkọsílẹ̀ rere èyí tó ti ní fún ìdàgbàsókè ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣe eléyìí láti ṣe ìrónilágbára fún àwọn ọ̀rọ̀ ètò abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn kọ̀ọ̀kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ wípé ó ṣe pàtàkì láti yan ẹni yìí nípa ti àwọn nǹkan tó dàbí ìdúnkokò sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìyànsípò ẹni yìí ni yóò tún jẹ́ kí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ara jìn fún ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ní òní ni wọ́n ti wo fọ́nrán kan èyí tó jẹ́ àkásílẹ̀ èyí tí ẹnìkan tó jẹ́ ẹnì kẹfà lára àwọn ènìyàn tí wọ́n sọ di mímọ̀ pé wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú fọ́nrán yìí láti rí ẹni yìí tí ń ṣe Sheikh Sani Abubakar ni ó ti sọ di mímọ̀ wípé òun lòún gbàdúrà fún àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, tí òun sì sọ di mímọ̀ fún wọn wípé wọn yóò kùnà nípa ti ìdìtẹ̀gbà ìjọba náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, ó ní ẹnìkan tí ó jẹ́ olórí àwọn ènìyàn tí wọ́n fẹ́ léwájú fún ìwà ìdìtẹ̀gbà ìjọba náà ní Colonel Mahaji. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ẹnìkan ni wọ́n rán wá tí òun sì sọ di mímọ̀ wípé wọn yóò kùnà nípa ti ìdìtẹ̀gbà ìjọba èyí tí wọ́n fẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ṣáájú ni wọ́n wá fún àdúrà kí wọ́n lè ṣe àṣeyọrí nípa ti ìdìtẹ̀gbà ìjọba náà. Ó níbẹ̀ ni òun ti sọ di mímọ̀ fún wọn wípé ẹnìkan ni yóò dalẹ̀ àwọn tó kù nínú ikọ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ni ó bá àwọn lẹ́rù tí wọ́n fi di wípé kí òun tún tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ àdúrà láti lè jẹ́ kí àwọn méjì yìí kí wọ́n má tú àṣírí ohun tí àwọn fẹ́ ṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé owó tí wọ́n fi ránṣẹ́ sí òun ní láti ilé ìfowópamọ́ gẹ́gẹ́ bí owó àdúrà lòun fẹ́ lọ gbà, kó tó di wípé wọ́n ti wọ́gi lé àpò ìṣúra náà tí òun fi lọ sí ọ̀dọ̀ àjọ EFCC, tí wọ́n fi sọ di mímọ̀ pé owó náà ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló sọ arákùnrin náà di èrò ilé ẹjọ́ lónìí. Bàbá arábìnrin amúlùúdùn kan tó jáwé olúborí níbi ètò amóhùnmáwòrán kan tí a mọ̀ sí Big Brother Naija, Ilébáyé Odinaya, ní bàbá rẹ̀ Emmanuel Odinaya ti sọ di mímọ̀ wípé òun lòun ń ṣe ìkọlù sí ọmọ òun, gẹ́gẹ́ bí fọ́nrán náà ṣe ti di tọ́nà fọ́nká. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde tó ti di tọ́nà fọ́nká lójú òpó ayélujára Facebook ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bàbá náà ló fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́ wípé látìgbà tọ́mọ náà ti jáwé olúborí Níbi ètò náà ló ti ń ṣìwàwù sí òun. Ọ̀pọ̀ ìgbà ni òun fẹ́ rí, ṣùgbọ́n yóò máa gbé igi dínà àti rí òun. Bákan náà, gbogbo àwọn ìwà tó ń ṣe ni kò tẹ́ òun lọ́rùn. Ó ní ọ̀pọ̀ ìgbà ni ó ti ṣe ohun tí kò tọ̀nà sí òun. Ó ní èyí tó ṣẹlẹ̀ kẹ́yìn yìí ni òun pé òun ni ó kọ́kọ́ gbé ọwọ́ láti la nǹkan mọ́ òun ní orí, kó tó di wípé òun náà ń ṣe ohun tí ó tọ́ gẹ́gẹ́ bí bàbá sí ẹni yìí. Gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun bá wí gẹ́gẹ́ bí ọmọ ni, kì í ṣe wípé òun kórìíra rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ òun. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé nígbà kan tí òun wà lórí ìdùbúlẹ̀ àìsàn, òun pé ẹni yìí láti wá ṣe ìrànlọ́wọ́ ìtọ́jú fún òun, ṣùgbọ́n kò dá òun lóhùn. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí ọ̀rọ̀ kàn lórí ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ wọn ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n sì ń tẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí nípa ti ìṣẹ̀lẹ̀ yìí. Ẹni tí ń ṣe ajìjàgbara tó ti fìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ni ó ti ṣe àtìlẹ́yìn fún arábìnrin ajìjàgbara Aisha Yesufu, ẹni tó fẹ́ díje dupò fún ilé ìgbìmọ̀ aṣòfin ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe àtìlẹ́yìn yìí náà ló ti bu ẹnu àtẹ́ lù ú wípé ẹgbẹ́ òṣèlú tí ó dára kọ́ ni ó lọ. Ọmọyẹlé Sowore ẹni tó sọ eléyìí mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní èní, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé gbogbo ajìjàgbara ni wọ́n lẹ́tọ̀ọ́ láti wọnú ètò òṣèlú lọ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé òun yóò ṣe àtìlẹ́yìn fún Aisha Yesufu, wípé òun ti sọ di mímọ̀ fún ṣáájú wípé òun náà ní àwọn ohun àmúyẹ láti pẹ̀lú àwọn nǹkan nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí á tún jẹ́ kí àwọn tí ń ṣe ajìjàgbara máa lẹ́nu. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á tún fi eléyìí dóòlà àwọn ará ìlú. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun yóò ṣe àtìlẹ́yìn fún wọn, ó ṣeé ṣe kó jáwé olúborí, àti wípé inú ẹgbẹ́ òṣèlú tí kò dára ní ó lọ darapọ̀ mọ́, ìbá dára kó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú àwọn. Gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi ṣe àtìlẹ́yìn fún Aisha Yesufu, ẹni tó fẹ́ díje dupò fún ipò ilé ìgbìmọ̀ aṣòfin láti inú ẹgbẹ́ òṣèlú NDC. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí adigunjalè méjì tí wọ́n máa ń lọ́wọ́ sí ìdigunjalè lójú ọ̀nà àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ inú ọkọ̀ tí a mọ̀ sí one chance. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní ọjọ́ Ajé wípé àwọn afurasí yìí ni wọ́n rí ọwọ́ tó níbi tí wọ́n ti ń dá àwọn ọkọ̀ dúró tí wọ́n sì ń yẹ̀ wọ́n wò. Ibi tí àwọn ẹni wọ̀nyí ti ń lọ pẹ̀lú kẹ̀kẹ́ mọ́rúwá ni wọ́n ti dá wọn dúró, kó tó di wípé wọ́n rí ẹ̀rọ ìléwọ́ bíi mẹ́ta lára ẹnìkan. Wọn nìkan tó ṣẹ́jú pé ẹni tí ń wa ọkọ̀ kẹ̀kẹ́ napep náà ló ti júbà ehoro, kó tó di wípé wọ́n rí ẹnìkan láàrin wọn mú, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Adémọ́lá Ibrahim. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe lè fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n padà jẹ́wọ́ wípé àwọn ni àwọn máa ń lọ́wọ́ sí ìwà ìdigunjalè lójú pópó, àwọn sì máa ń gba ẹ̀rọ ìléwọ́ àti àwọn nǹkan kan lọ́wọ́ àwọn ènìyàn ní agbègbè Ìdímù, Ìyànàpájà, Ẹgbẹ́dá àti Dọ̀pẹ̀mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ ìwádìí ni ó sì ń tẹ̀síwájú láti rí ọ̀kan àti ẹnì kejì mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ sí iwájú ipò oríṣiríṣi àwọn ẹ̀rọ ìléwọ́ ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn aráabí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ sí iwájú wípé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Tìjání Fatai, ni ó ti fi dá àwọn ará ìlú lójú wípé àwọn yóò máa tẹ̀síwájú láti máa gbógun ti ìwà ìjínigbé, ìwà ìdigunjalè ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àwọn aṣojú láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti fi àná òde yìí ṣe àbẹ̀wò sí Ọba Saheed Adémọ́lá Elégùṣì ti ìlú Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹni tó ti fi gbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Victor Moses, ló léwájú fún àwọn aṣojú yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti gbà wọ́n lálejò ní ààfin rẹ̀, àti wípé wọ́n jọ sọ̀rọ̀ jíròrò lórí àwọn ohun tí ó jẹ́ ohun pàtàkì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àṣà àti àwọn nǹkan tó lè mú ìbáṣepọ̀ tó dán mọ́rán wá. Ọba aládé náà wá yànnàná àwọn nǹkan kan bíi ìrónilágbára fún Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ẹsẹ̀ kòkó, gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti sọ ọ́ di mọ̀ nígbà tí àwọn aráabí yìí ṣe àbẹ̀wò sí ọba aládé yìí. Bákan náà ni wọ́n fi sí ojú òpó ayélujára wípé ọba aládé náà sọ ọ́ di mímọ̀ wípé àǹfààní rèé láti gba àlejò àwọn èèyàn láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tún léwájú fún. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan nìkan yìí ṣe wá o. Ire o, ẹ̀ka bìtì.